Ẹni tó lórí kò ní fìlà o. Ẹni tó ní fìlà kò lórí àti fìdé. Ìgbàláyé. Ìgbàláyé o. Ìgbàláṣọ ìgbàlẹ̀wò. Fẹ́ni tó fẹ́ gbádùn ayé o. Torí àfọ́jú lòjò ṣe ń kùn. Nítorí ara o àlòjò ṣe ń ṣú.
Oh,
Nítorí adití o lòjò ṣe ń fún.
what a day.
Obìnrin dẹ́.
Irú gbogbo ràkàtì àwò lélẹ́yìí báyìí. Obìnrin sìgá. Kí o má gbọ́dọ̀ máa mú àlejò bọ̀ nulẹ̀. Kí o láti máa ṣe láìla ìlàlà láìla ìlàlà torí àgbákò tí yóò máa kó nulẹ̀. Tèmítọ́pẹ́. Tèmítọ́pẹ́.
Pẹ̀lẹ́ ọkọ mi, ṣàlàáfíà ẹ? Ọlọ́run ṣèyànà, àlàáfíà làwa náà wà. Ó wà ń bẹ̀ tó ń ṣèjọgbọ́n ẹ̀ ń bẹ̀. Mo ti gbọ́. Ayọ̀ àtàlàáfíà la máa ríra, inú mi àti ẹ̀dùn. No, mo ṣẹ̀ ń jáde nínú lẹ́sìn, mo fẹ́ lọ warehouse ni tó wọ́n pè mí sí pé kí n máa bọ̀, wọ́n ti fẹ́ máa já àwọn ọjà yẹn. Ó dẹ̀ mọ̀ tí mi bá mójú débẹ̀, ìṣekúṣe ni gbogbo wọn máa ń ṣe lọ́hùn yẹn. Ok.
Mommy, let me talk to her now.
Ok, ọkọ mi láyọ̀ o. Ó dẹ̀ ti drop, má bínú, wá bá sọ̀rọ̀ when next tó bá pè. Kí ni ṣé ìtorí ẹ̀ ló ṣe wú sí? Màá fẹ́ yá kọjá sí yàrá mi, kò lọ clear yàrá mi. Mi ì dẹ̀ ní pẹ́ o, ó mọ̀ pé kí n kàn yọjú síbi tán tí yan float ọjà yẹn ni o.
Okay, ma.
Ah. Oh, baby. Ah. Oh, baby. Fine girl, fine girl. Fine girl. Have you eaten? Eh? You go to school today? Go down.
This woman. Ó ṣe wá ń béèrè lọ́wọ́ ọmọ pé have you eaten? Have you, did you go to school láago 9:30? Ǹjẹ́ o tẹ́ mọ̀ bọ́n ṣe mọ̀ ẹ́ ṣe dénú ilé? Oh my God, you've lost all values as a mother, as a wife. Mo gbọ́dọ̀ bẹ́lẹ̀ lọ́wọ́ ẹ̀. Princess. Àpò ti máa fún ẹ̀kọ́ lórí o.
Ẹni tó lórí kò ní fìlà o.
Carry, carry.
Kárí wọ́n.
Ẹni tó ní fìlà kò lórí àti fìdé. Ìgbàláyé. Ìgbàláyé o. Ìgbàláṣọ ìgbàlẹ̀wù. Fẹ́ni tó fẹ́ gbádùn ayé o. Ayé. Àṣìfẹ́ obìnrin má jẹ́ ń ṣìyàn láyé mi. Àṣìfẹ́ ọkùnrin má jẹ́ ń ṣìyàn láyé mi.
Ṣé Bólú ló sọ gbogbo eléyìí fún yín? Ẹ wo mọ́mì, ẹ má dà Bólú lóhùn, alábòsí ni. Alálábòsí ni sẹ́, ẹ má dá lóhùn mọ́mì. Because mi mọ nǹkan tó fẹ́. Ah, gbogbo nǹkan mo fi ń tẹ́ lọ́rùn náà. Mo bẹ wo ẹ wo ẹ wo ẹ wo ẹ gbàgbé nípa ọ̀rọ̀ Bólú. Okay, mo ti gbọ́ tiẹ̀. Ẹ mọ okay. Ẹ̀yin kọ́? Alright, no problem.
I'll call you later.
Àṣìfẹ́ obìnrin má jẹ́ ṣìyàn láyé mi. Àṣìfẹ́ ọkùnrin má jẹ́ ṣìyàn láyé mi. Torí àfọ́jú lòjò ṣe ń kùn. Nítorí ara o àlòjò ṣe ń ṣú. Nítorí adití o lòjò ṣe ń fún. Obìnrin dára bí ó níwà mi ò lè fẹ́. Obìnrin dára bí ó níwà mi ò lè fẹ́. Bí ó lẹ́wà kó ṣáà ti níwà ìyẹn ní kókó. Bóbìnrin yálé bí kò para rẹ̀ á padà gbọ́kọ́ ni. Máyà bẹ́lẹ̀ dá mi sọ̀rọ̀. Kórí mi Kẹ́mi.
Hi, sweetie. How are you today? Hope you are good.
Hi, baby.
Mo gbà fún ọ, ọmọ ni ẹ́, ìwọ lọ̀gá nínú ẹ̀kọ́ rẹ, túbọ̀ múra sí ẹ̀kọ́ rẹ.
Adédoyin, báwo ni?
I'm fine.
Ó ló fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò sí problem?
Kó má bàa sí náà. Mo kàn ní kí n wá dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí ni. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ẹ mọ̀ mí rí, ẹ mọ̀ ẹ tó ṣu mí, ẹ dẹ̀ gbà mí sílé. Mo ń gbélé ọ̀fẹ́, mo ń jóúnjẹ ọ̀fẹ́. Ọlọ́ọ̀lọ́run ọlá yín náà ni. Ẹ ṣé gan. Àti wípé èmi gan tí mo bá yín sọ̀rọ̀, Yorùbá ni mí, ẹ̀yin Ìgbò ni, a jìnnà síra wa gan. Ṣùgbọ́n ẹ̀rọ tìyẹn ẹ ṣáà ń tọ́jú mi. Ẹ wò, àǹtí.
Ah ah, dídé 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 dídé, ah ah, no now, no, no, no.
Ẹ ṣé, mo dúpẹ́ pé God bless you.
Ah, kò tọ́pẹ́, my dear.
Ẹ̀yin náà ara láàánú, àwọn ọmọ yín náà ara láàánú.
Àmín Jésù.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àmín, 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 kò sí problem.
Ẹ ṣé gan.
Kò ti gbẹ tá bá ti jọmọ ìyá kí n tó lè ràn ẹ́ lọ́wọ́ náà, ojú ló rójú ṣàánú. Ṣé nítorí ẹ̀ ló wá sọ pé ó fẹ́ rí mi?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ọ̀, wo já lọ́wọ́ àkànṣe jàre.
Thank you.
I'm just so eager. I can't wait to have you. Oh, jẹ́ tán ni. I swear down.
What is this? What do you think you are doing? On your matrimonial bed? This is unheard of. Gbogbo ayé ni mo bá wélé. Èmi nìkan kọ́ ni màá wélé.
Àṣìfẹ́ obìnrin má jẹ́ ṣìyàn láyé mi.
Ìwọ. Oh my days.
Àṣìfẹ́ ọkùnrin má jẹ́ ṣìyàn láyé mi. Torí àfọ́jú lòjò ṣe ń kùn. Nítorí ara o àlòjò ṣe ń ṣú.
Wọ́n rán ẹ sí mi ni. Lọ tó bá máa lọ. Tó bá gbọ́ Yorùbá ò gbọ́ òyìnbó ni. O mọ̀ ìyàtọ̀ máa lọ àti ẹ máa lọ. O mọ̀ singular and plural àtọ̀ ni.
Ibo ni mò ń mú ọmọ tí mo bí nínú mi lọ? Ṣé mo ti lé mi kúrò nílẹ̀? Ó ní kí n kúrò nílẹ̀. So mo dẹ̀ ti kó gbogbo àlùmí mo ti ń lọ. Ẹ̀tọ́ mi tó wà nínú ilé òun ni mo mú dání yẹn náà.
Ẹ̀tọ́ wo ṣe gbọ́ ọmọdé bíbá yìí ni?
Ah, jọ kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ?
Don't just go about it o.
Because I don't get you. I don't understand you.
Ó lè mú ọmọ mi lọ.
Èmi ò lè mú ọmọ mi lọ.
You heard me right.
Ọmọ tèmi ni kò kí ń ṣọmọ tiẹ̀, obìnrin ló lọ́mọ.
Ó dáa, tó bá rí bẹ́ẹ̀, o ò lè mú ọmọ mi lọ. Gbogbo àrà tó bá fẹ́ dá, mo yọ̀ǹda ẹ. Lọ́ máa dá. I've had it to this bit. I can't take it any longer.
Wọ́wọ́wọ́wọ́ jọ torí Ọlọ́run Bólú. Kí ni nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ náà? Kí ni nǹkan tó tún fẹ́ kí n ṣe fún ẹ? À ń ṣe Ọlọ́run bá ó dẹ̀ ń dáríjì wá náà. Kí ni nǹkan tí mo ṣe tẹ́nì kò ṣe rí o? I said I'm sorry.
Ó ti dájú jù. Bọ́ ká nǹkan ọmọ ẹ lábẹ́ wà ní kùkù àgbàdo ni. Me, I can't tolerate you anymore. I'm tired.
Kí ni dé?
Okay, I told you. Just give me this last chance. I won't do it again.
Kò sí last Ṣé ìgbà tí n bá lọ 6 feet below the ground kí tó mọ̀ kó tó mọ̀ kó ṣe nǹkan, ó ò lè pa mí. Ìjọ tí mo ti bẹ̀ lọ́sàn-án, tí mo ti bẹ̀ lóru pé gbogbo nǹkan tó ń ṣe, you will ruin this marriage. Ó gbọ́, and you keep repeating the same thing. Ìtọ́ tẹ̀ ṣe ó worst. Mi ò gbọ́dọ̀ báwọn ọ̀rẹ́ mi sọ́ńtà pé nǹkan tí mò ń go through lẹ́nu. You could make a face, I don't care. You've done worse.
Hey, okay, it's okay. Ah, I'll go, máa lọ. Bàbá mọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé mi lè rọ́kọ fẹ́ tí bá kúrò mi báyìí. Ẹ jọ torí Ọlọ́run. Ọmọ yìí lẹ́nu, ó dẹ̀ lè sọ̀rọ̀.
Okay.
Okay?
All right.
So let her decide what she wants.
It's all right. I'm all ears.
My baby, my darling, Bella, do you want to stay with your daddy or you want to go with your mom?
Mommy, I don't like it. I want to stay with my dad.
Come here, my daughter. You are not a bastard.
Bella.
Mommy, can you go?
Bella.
Bella kọ́, Bẹ́rìn ni.
Me.
Mi ò sọ fún ẹ.
Your mom. Hey!
You okay?
Àṣé bí bàbá ọmọ ìṣeré náà lọmọ ìṣeré torí Ọlọ́run.
I will take care of you, regardless of her presence or not.
Ènìyàn bú wáyà.
Can we go inside?
Bella, I'm talking to you, I'm your mother. Bella, come back here.
Ènìyàn bú wáyà o.
Alẹ̀kùn yẹn dé tó bá ti.
Ènìyàn bú wáyà o. Ènìyàn bú wáyà kan ní wàyé.
Ọmọ tí mo bí nínú ara mi, tí mo gbé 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 gbé, tí mo rọjú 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 kí n tó bí láyé mi torí Ọlọ́run.
Ìfẹ́ máa sọ ní dọ̀dẹ̀.
Tó bá wà jẹ́ pé mi kọ́ mo bí ọmọ ìṣe ni màmá.
Ìfẹ́ máa sẹni dọlọ́gbọ́n.
Mo ti ẹbí mi kọ́kọ́ jọ mí.
Ayé yìí náà ni ó.
Owó tẹ̀lé bá ẹ kò sí wàhálà.
Ayé kan yìí, ayé yìí náà ni ó. Alọ́ba fresh. Ayé yìí náà ni ó.
Kí lè tó gbómi síwájú? Ṣé mo ní ọmọ mi wá lọ fún olómi lọ́hùn-ún ẹ kò máa gbogbo sí i. Ẹ̀yọ́ kú ìjókòó.
Ìyábọ̀, Dúpẹ́ Jáyésinmi. Etí ń dun ọmọ ló ń jẹ yìí ni.
Mi ìgbọ́ pẹ̀ ń pè mí sá.
Ó gbọ́, ṣé ìwọ kọ́ ló ń jẹ Dúpẹ́ Jáyésinmi ni?
Ara mi kọ́ sà.
Kì í ṣe ìwọ ni Ìyábọ̀ Òkò?
Èmi kọ́, mo máa ń wọ̀n nínú fíìmù ni, mi ì rí wọn rí.
Kí ló dé tó wá jọ wọn báyìí? Ó rí ìdí ẹni orí kò fìdí jọ wọn ni. Gbogbo tó yẹ kó fi ṣe ọpọlọ ìdí ló kó sí tó ṣèdí bí bọ́ọ̀lù Super Eagles yẹn. Ṣé téèyàn bá ń jẹun ní ṣọ́ọ̀bù yín, ẹ̀yin ò ń béèrè béèyàn bá nídìí kóòkì àbí omi?
Ẹ má bínú sà, kí lẹ fẹ́ sà?
Bẹ orí ẹ. Lọ fún mi kóòkì.
Kóòkì sà.
Béèrè lẹ́ẹ̀kan sí i, etí ń dùn ẹ́ nígbà tí mo sọ pé kó fún mi kóòkì.
Kóòkì! Ah! Ṣé àgbọn nǹkan tó pé? Ẹ̀yọ́ má bínú torí Ọlọ́run.
Sọmọ ìyá ẹ̀ ni. Oṣù dúdú bí ojú Osmond.
Ọ̀rọ̀ yín ti yé mi.
Dàbí nànà àmùrè. Ọ̀rọ̀ ṣe fò gànà.
Ṣé kí n ṣí sà?
Ṣọ́ máa fi yín ṣí ni?
Ẹ má bínú sà.
Má fi yín rírùn sí kóòkì tèmi o.
Mi ì fẹ́ yín ṣí sà, ẹ má bínú sà. Kí lẹ́yìn? Ókè, ẹ ti wà ó.
Ẹ ṣé ọkú o, má bínú.
Dear, I'm so sorry. Don't worry. We'll make it. We'll get used to it. Let me wear your sandal for you. Hmm? Ọmọ Mary jó, ọmọ Mary yọ̀.
Daddy, let's go. We're already late.
I know. Ọmọ mi mú ṣọ́, ṣọ́wùlì dògbìgbà má gbà, dògbìgbà má gbà, má mọ̀wọ́ dọ́tà mi má yọ̀. Dògbìgbà má gbà, má mọ̀wọ́ dọ́tà mi má yọ̀. Jọmọ yíyá bí o ajé ẹ o.
Àǹtí Ṣọ́mà, iṣẹ́ yẹn ti sú mi. Iṣẹ́ yẹn ti sú mi wàláì. Ẹ̀gbin iṣẹ́ yẹn ti pọ̀ jù. Ìgbà míì customer máa sọ pé wọ́n máa bá wa sọ̀rọ̀ pé Ọlọ́run kọ́ ló ṣẹ̀dá wa. Wọ́n kàn máa bá wa sọ̀rọ̀ just anyhow. Ó ti sú mi wàláì.
Wo àbúrò, Wàá túnbọ̀ máa faradà náà ni. Ilé ayé yìí kò sí nǹkan tó wà easy, everything is difficult. But ìjọba túnbọ̀ máa ní sùúrù náà ní ṣó ti gbọ́. Mo mọ̀ pé Ọlọ́run á ṣe ìyanu very soon.
Ah, ọ̀rẹ́ mi jọ̀ǹjọ̀lọ̀, chioma chioma choncho, ọmọ Ibo, ọmọ Ibo tí ó ṣe kínní ẹlẹ́jàre. Màmá sẹ́yìn wà, ṣé ogun ẹ̀ ṣáà ń lọ bó ṣe yẹ kó lọ?
Ó ga, ó tiẹ̀ yá yín.
Ó yá mi, ó yá mi, kọ́ ló ń ṣàánú mi. Ṣé ọmọ ṣọ́ pé òun ṣẹ̀ mí?
Kí ni mo ṣe?
Ṣé òun pé òun ṣẹ̀ mí? Kí ni mo bẹ́ẹ̀ sọ lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ̀? Ṣé mi ní kó bá mi bá sọ̀rọ̀ kémi àti ẹ̀kan jọ máa wọlé wọ̀de? Ẹ̀ nà ẹ̀ nà.
Ẹ̀fọ́ ni. Ẹ̀yin wò.
Kíní pọ̀, kò lè dá jẹ tán, kò lè dá jẹ tán. Kíni kíni ẹ.
Bọ́dá Gàjì. Bọ́dá ni mò ń pè yín o.
Yọ bọ̀dá kúrò, yọ ọwọ́ mi lẹ̀, wọ́gàjì lẹ̀, kí ló ń ṣe ẹ́?
Kí wọ́n yín lẹ̀.
Má pè mí bọ̀dá, yọ bọ̀dá kúrò, wọ́gàjì lẹ̀, kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́?
Ẹ mi láìkí o, ẹ fi mi sílẹ̀ jọ, ẹ fi máa fọ́kàn mi nì. Ẹ ṣọ́ra yín o.
Kò sí wèrè, kí ló ń ṣe ẹ́?
Ah, ó ga, ẹ ó mà yá yín.
Ó yá mi, ó yá mi, torí ọ̀rọ̀ ọ̀gá mi gan gbà mí gan wẹ́dà lọ̀rọ̀ wọn, because ọ̀rọ̀ wọn ò ń yéèyàn. Àwọn náà pè mí pé Gàjí o, máa bọ̀ ká lè tètè lọ bí ta fẹ́ lọ. Ìgbà tí màá débẹ̀, mo kàn ṣáà bá wọn tán kájọ sórí ṣíà bí bọ̀dá kan tán ṣì wà lórí ṣíà, táwọn náà ṣe ń bẹ lọ́rùn pé ọjọ́ kan àwọn á dìde. Wọ́n wọ́n pé ah, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan ọ̀gá tí ẹ fi rí báyìí? Wọ́n ní body, mind and soul kò jáde. Ah, body, mind and soul, ṣé inú ilé náà làwọn yẹn náà ń gbé? Wọ́n á ní rárá pé ọkàn àwọn gangan ni ò jáde. Ah, òun ni body, mind and soul yín ò jáde. Wọ́n ṣàníyàn kí ló ṣẹlẹ̀ ọ̀gá? Ìgbà tí màá ṣáà wà lọ wà bọ̀, ìyàwó wọn tó kò kú, kò kú, ó fi wọ́n lẹ̀ ní àtọmọ.
Ẹ ó ṣe láìsí. Ah, ẹ̀rù ti bà mí.
So problem yẹn lọ̀gá ṣáà gbé sí mind. Problem dẹ̀ làwọn ọkùnrin tó bá ti ń love bẹ́ẹ̀ yẹn, tó bá ti lè love ìyàwó jù, problem ló máa ń jẹ́. So wọ́n kàn ń dì kiri, dì kiri, dì kiri. Mo ṣáà sọ pé ọ̀gá, ẹ gbàgbé ọ̀rọ̀ obìnrin o, ọ̀rọ̀ obìnrin ò ṣe pọ́nlé tó yìí o. Bóbìnrin bá fi nílẹ̀, obìnrin là á fẹ́. Èmi ṣáà ń bá wọn sọ, but ọ̀rọ̀ alákọ̀wé, me and my wife, me and my wife ẹ ti, but ah, ká ní Nàìjíríà gangan lọ̀gá mi wà tẹ́lẹ̀ kó tó di pọ́n travel, wọ́n á ti mọ understand nǹkan tí mo.
Ẹ kí ló wá ní?
Nǹkan tó ga mi fẹ́ ni pé ń wá èèyàn kan tó kàn lè máa bá tọ́jú ọmọ, tó máa wà pẹ̀lú ọmọ yẹn nínú ilé. Àwa lè travel, à lọ bí iṣẹ́, gbogbo rìn tó ṣàjẹ́ mọ́rin tiwa, àwa lè rìn, ọmọ yẹn náà lè wà pẹ̀lẹ́ ni yẹn nínú ilé. So òun ni ọ̀gá mi ń wá báyìí.
That is bí babysitter, right?
No, baby sitter kọ́. Ai, àní bíi nanny, nanny ẹni tó máa bá wọn tọ́jú ọmọ nígbà tó bá ṣe àná wọn ra seat wá fọmọ.
Gaji, babysitter náà máa ń pè é. It's called babysitter.
Náà máa ń pe àwọn tó ń tọ́jú ọmọ yẹn náà.
Yes.
Ẹ̀ẹ́n, baby sitter, baby sitter. So baby wọ́n á sit pé ok, baby sitter, ó ti yé mi, ó ti yé mi. Baby sitter ọmọ fi màmá jókòó. Báwo dẹ̀ wá ni oúnjẹ ń kọ́? Ọbẹ̀ tí mo ní kó bá mi sè, tó bá mi sè ọ̀hà soup.
Wà lókè.
Ó wà lókè, ó wà lókè.
Ẹ lọ jẹun. Oúnjẹ yìí náà ni oúnjẹ.
Bọ́dá Gàjì. Mi ní pé yín bọ̀dà mọ́ o.
Pé má pè mí, yọ kú òyọ bọ̀dá kú òwọ́ mi ńlẹ̀.
Ọ̀rọ̀ yìí ó ti fọ́ ní jù.
Ah, wo kí mo máa ṣe.
Ẹ wò, mo fẹ́ sáré gẹ̀ẹ́tì kọ́mítà lẹ́ street ṣe ti mi ní pẹ́.
Ẹ wo wá ná.
Àǹtí Chioma, mi ò lè ṣe, mi ò lè ṣe ọkùnrin for that matter. Èmi àti àtọmọ nínú yàrá kan nínú ilé kan náà. Ẹ̀rù ń bà mí tó bá lọ kì mí mọ́lẹ̀, tó bá lọ rape mi ńkọ́? Ẹ̀rù ń bà mí, mi ò lè ṣe o. Bí akẹ́ bá mi wáṣẹ́ mi.
Ó máa ṣe eléyìí o. Ó máa ṣe eléyìí o. Kò sí ṣẹ́ńtà. Àwọn tó yẹ pé graduate wọn tó yẹ pé wọ́n tẹ̀ ní pálí lọ́wọ́ gan, wọn ò ríṣẹ́. Ká má wàá sọ pé ìwọ tó yẹ pé o ò ní pálí. Wá ṣe eléyìí o. Wá ṣe. Gàjí sọ fún mi pé ọ̀gá òun yẹn lówó lọ́wọ́. Mo dẹ̀ mọ̀ pé iṣẹ́ yìí máa pì ẹ́. Ó máa pì ẹ́ gan o. Wá ṣe o. Mo dẹ̀ mọ̀ pé ó máa better ju iṣẹ́ ẹlẹ́gbin tó ń ṣe yẹn tó yẹ pé ọpọlọ tó ń nírù tó ń ségìrì síyàn lára. Wá ṣe eléyìí o. Wá ṣe, ṣó ti gbọ́.
Ah, mami. Hello, mami. Ẹ ra mà. Yes ma. Adúpẹ́ o, àlàáfíà ni mo wà mà. Adúpẹ́, iṣẹ́ ń lọ, iṣẹ́ ń lọ. Adúpẹ́ mà. Mami, ẹ máa lo oògùn yín o. Ṣé ti gbọ́? Yes ma. Màá wá rí yín láìpẹ́ láì jìnnà. Ó dàbọ̀ mà.
Ẹni tó ní fìlà kò lórí àti dìde.
Lọ gbé kíní.
Dáadáa. Yeah,
Ìgbàláyé. Ìgbàláyé.
My baby, is he hurting you?
No, ma.
Okay, darling.
Ìgbàláṣọ ìgbàlẹ̀wò.
Time dẹ̀ ti lọ, eh?
Fẹ́ni tó fẹ́ gbádùn ayé o. Ayé. Àṣìfẹ́ obìnrin má jẹ́ ṣìyàn láyé mi.
What a day. Ẹ kúlé o. Sweetheart, daddy is there. Mwah. Hope you are good. Ẹ pẹ̀lẹ́, a dúpẹ́ fọ́lọ́run.
Bọ́ọ̀lù dé yín sá. But ẹ pẹ́ gan lé ni o.
Traffic Èkó yìí ni, mo especially ti Third Mainland Bridge yẹn. Ẹ má bínú, má bínú.
Àná mi ò bínú sá. Èmi gan tiẹ̀ ti pẹ́ bọ̀, mo sáré ṣe eléyìí tán kí n tó máa lọ.
Little angel.
Bọ̀ má padà wá bá a fọ́ lọ́la.
It's all right. Okay.
Torí ó nídìí fífọ̀ bó ṣe wà yẹn.
No problems.
Okay, sir.
Ṣé kò ṣàfihàn wàhálà?
Ah, no, ẹ jẹ́rìí ọmọ mi ni. Bàbá clean.
Little angel.
Clean.
Ó ṣé gan ni o, ó ṣé gan ni.
Yes, sir.
Ọlọ́run á tọ́jú àwọn tiẹ̀ náà.
Àmì Ọlọ́run, sir. Ní tètè máa lọ, sir.
All right.
Má padà wá bá a ṣe irun ẹ̀ lọ́la. I will see you tomorrow, my love, eh? Okay.
Daddy, please don't let her go.
Oh, she has to go to her house.
I know what I'm saying. I want her to stay.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdán olórí.
Doyin.
Ọ̀rọ̀
Àǹtí Ṣíọ́mà, ojú mi ni o,
Ah, ah, ojú ẹ̀ rèé. My darling, you are looking good. Jókòó, jókòó, jókòó. In fact, ibi tí mo lọ yẹn mi ò lọ mọ́.
ẹ káàsán.
Ah, ah, báwo ni iṣẹ́?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Oh, you're looking so good.
Thank you.
Oh, good to have you here. Ah, ah.
Thank you, ma.
Hey.
Oh.
Really?
Yes.
And oh, really?
I said yes.
Congratulations, Nali.
Thank you, ma.
Congrats. Oh, I'm so happy for you. Ṣó ti rí sí? Lọ́jọ́ yẹn tá à ń sọ pé kò lọ ṣiṣẹ́ dàbí pé àfẹ́ kò ṣiṣẹ́ ọ̀ àfẹ́ kò lówó lówó. Ṣó ti rí sí? Eh? See all the success coming. Ó ti if I will change.
Thank you. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ yín lára mi àti Uncle Gaji. If not, ibo ni bá wà lọ́jọ́ òní. Then time yẹn tí mo fi ń sọ pé bí àmì ìṣiṣẹ́ yẹn kò ń ṣe fault mi now. Ẹ ṣàmùrọ̀ àwọn ọkùnrin. You have to be very very careful. But thank God pé ọpẹ́ ló já sí.
That's true.
Yeah.
That's true.
Àmàkà àti Ṣídẹ̀ra ńkọ́?
Oh, wow.
Ìgbà wo ni wọ́n ń padà bọ̀?
That reminds me, sef. Wọ́n máa dé weekend yìí àti daddy.
Wọ́n ní weekend yìí, ó ti ẹ̀dá máa tiẹ̀ wá rí wọn, mo ti miss wọn gan.
Yes, of course. Bí kò dúró dè wá di weekend.
Ẹ má jẹ́ ń dúró, ọmọ mi náà wà nílé.
That's true anyway.
Ẹ wo ebi ń pa mí jáde kí lẹ́yìn nílé.
Ilé ṣáàjì ẹ̀ mọ́ kitchen.
ìfẹ́ máa ń sọ ní dọ̀dẹ̀.
Oh,
Ìfẹ́ máa ń sẹni dọlọ́gbọ́n.
finally.
Ṣé báyé yìí náà ni ó?
Kí ló ń bẹ̀ mí fún?
Baby, I'm sorry now. Eh, má bínú sí mi. Eh?
I couldn't get you. Kó mú mi lọ máa wò bí ẹ, ó mú mi lọ, àbí mi ò wà presentable enough ni?
Àbá, ó ṣe ń sọ̀rọ̀ báyìí.
Yeah, few of my family tó wà around, ó ti meet wọn. Àwọn tó wà in diaspora, you spoken to them on phone. Abákúdáyà ni ẹni.
Ah ah.
Ó fẹ́ jọra now. Àti ń bẹ̀, this will be the uptime time tí máa ní kó mú mi lọ tó máa ń sọ pé excuse kan or the other. Litany of excuses ló máa ń fún mi.
Okay, tó bá di next week.
Did you say next week?
Next week.
Are you sure?
Ah, next week, so.
Má fún mi wrong post lọ́tẹ̀ yìí o.
No.
Promise?
It's a promise.
I'm sorry, I shouted at you. It's all right.
Sorry, baby. Yeah. I love you. I love you too.
Love you too. Ṣé. Can we go inside now?
Eléyìí, eléyìí fine there.
Yeah, you're gonna be fine. Mm-hmm.
Oh, this is beautiful. Kò sí lè. Eléyìí ò fi bẹ́ẹ̀ dá, ò fi bẹ́ẹ̀. Yeah? Come in.
Mommy! How are you?
Adédoyin ọmọọba.
You look so good.
Thank you.
Please come in.
Ṣàlàáfíà ni.
Mommy.
Ọkọ mi, ọkọ mi. Ọmọ ọlá, káàbọ̀.
Yes, ma'am. Please come in. Come in.
Ṣé dáadáa lẹ́dẹ́? Káàbọ̀ bàbá mi. Pẹ̀lẹ́ díà. Sit down.
Kí ló dé ẹ̀dẹ̀ fojú mi sọ́nà torí Ọlọ́run?
Oh, Mommy, looking so beautiful.
Are you looking good too?
Thank you, ma.
How was the trip?
Fine, thank you. Mommy, I meet ọkọ mi.
Yes, ma'am.
Mo sọ fún yín lórí phone.
Abiodun.
Yes.
Oh, once again, you're welcome. Bí máa dọ̀wọ́ látẹ̀lẹ̀, you're welcome.
Yes, ma'am.
Pẹ̀lú bàbá mi ṣe dáadáa ní pẹ̀lẹ́ dìá.
I don't get it. Your mom?
Yes, my mom.
Yeah, I am a biological mother.
Ṣé o bínú pé mo pẹ́?
No.
Má bínú. That's why very very careful torí àbúrò mi ó wà lókè.
I understand.
So nǹkan tí mo lè rí mú nínú àwọn gold mọ́mì lélẹ̀.
Okay,
Ṣorí lè tó ń wo yìí, ó worth ₦2 million. Mo máa ṣe transfer 3M sí ẹ. Pẹ̀lú eléyìí á jẹ́ 5 million fún nǹkan tó fẹ́ fi owó ṣe. Jọ má jẹ́ kí wọ́n gbẹ́ o.
No.
Mo mọ nǹkan tí kinní worth o, eléyìí lásán mo mọ nǹkan tó worth. Ó tiẹ̀ wá kéré ju àìrú ẹ̀rì, wàá sì fi gba 1.8 million.
Yeah.
Má jẹ́ káwọn booking yẹn gbẹ́ ẹ o.
Okay. No, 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 lè gbà mí.
Má jẹ́ kí wọ́n gbẹ́ ẹ o. Jọ ń torí náà kó wà very careful tó ti gbọ́.
Tí ẹ mọ nǹkan tí mo lè sọ, but má worry, mo sure pé o ní regret eléyìí. As soon as things get better, máa ṣe everything tó bá jẹ́ kí n ṣe.
Very to me.
Kí n wá kọ̀ rọra fi sápò mi.
Yeah, baby, mọ́mì ní kí n fún ẹ ní check 3 million.
Jimmy, just get up and sit down.
Ah! Ẹ wò má. Mi ò mọ bí mo ṣe lè dúpẹ́ torí téèyàn bá gẹ̀ṣin nínú mi lásìkò yìí kò ní kọsẹ̀. Mi ò expect irú eléyìí rárá. Ẹ ṣé ma, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ òun náà torí tí kò bá sóhun mi ò rò pé mo lè rí irú luck yìí. Ah, wọ́n ní ẹni tá a bá ṣe lóore tí ò bá dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni.
Ó máa san fine. Bẹ́ẹ̀ ni, torí wọn kì í pòwe nílé àná.
Ah, ìdùnnú ló ṣubú láyọ̀ máa mú mi nípa mi.
Bẹ́ẹ̀ ni. Wàá rí mi pa, wàá máa pa síwájú sí i. Jimmy, there's no point kí ló ń dúpẹ́ tó tó yẹn fún.
Yes, ma'am.
Wọ́n ní ẹni tá a bá ṣe lóore lóòótọ́ tó bá dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ. Àmọ́ anything tí bá ṣe fún ẹ, Adédoyin ni mo ṣe fún, of course. Eléyìí tí mo fún ẹ yìí has made me to understand o fẹ́ invest ẹ̀ sórí business ni. Aha, believe me ni pé by the time tó bá máa bẹ̀rẹ̀ sí ní yield profit, gbogbo alájọ máa rẹ́rìn. Ìgbà tó ń ṣe pé bí o fẹ́ lọ fi ṣe fàájì.
At all.
So you're welcome. And in case tí o bá tó bá jẹ́ pé ibi tó bá wà tó bá lè sáré padà wá bá mi kí n fún ẹ ní check me, just give me a call. I will instruct my bank manager what to do.
Thank you, ma. Ẹ ṣé ma.
You're welcome.
Ẹ ṣé ma. God bless you, ma. God bless you, ma.
Kí ló wá fẹ́ jẹ báyìí sí? Ṣé lè wá jẹun sí?
No, mo ti yó. Má ti jẹun jẹun.
No, no.
Èwo ni ẹ? Adédọ́yìn.
Wow, thank you. Mo ṣé, mo dúpẹ́, I really appreciate gbogbo nǹkan tó ń ṣe fún mi pátápátá. Lágbára Ọlọ́run, owó ò ní kó kò sàlẹ̀ àpò.
Àmín.
Gbogbo nǹkan tó bá ń ṣe pátápátá, wọ́n máa yọ sí rere.
Àmín.
Thank you.
See, you don't need to thank me. You need láti dúpẹ́. Mo ń ṣètò mi gẹ́gẹ́ bí ọkọ ni, okay? Kò máa sọ fún ẹ pé try láti farabalẹ̀ pẹ̀lú mi. Tó bá farabalẹ̀ dáadáa, ṣe wàá gbádùn mi jù báyìí lọ.
I will.
That's a good one. Don't worry.
Thank you.
Very good. Eh?
Thank you.
All right, very good. Ìwọ tètè máa lọ kó jíṣẹ́ kó, yeah, good. Hi, baby.
Baby, ta làwọn?
Oh, my cousin.
Your cousin?
Yeah.
Kò tí ẹ lè kí n ṣé màá ti ń jà ni.
Hey, that's really cool. Bueno. Ṣé ìwọ gan rí rí ṣá?
Okay. Ẹ̀rù ti bà mí.
No, you don't need to be scared.
Ọ̀gá rárá àwọn girlfriend.
Ó mọ̀ pé Ẹni tó ń gbéyàwó bọ́ wà bá ní kò kí n garun. You're still gonna meet all of them. And some other time I would find a way of introducing you guys to myself. Are you okay?
I'm fine. Báwo ni?
I'm alright. You want to?
Ẹ̀rù ti bà mí o.
Pé kí ni? Wọ́n kọ́ ìgbọ́kọ̀ ẹ̀.
Ẹ̀rù bà mí.
Come on, yeah. So,
Àǹtí mi.
Ìgbàláyé o. Ìgbà láṣọ ìgbàlẹ̀wò.
Ẹ dáhùn náà.
Kí ló dé? Kí ló ń kún ẹ lójú? Kí ló dé? Ọ̀gá kí n fún ìsọkọ mi lọ́rùn ni. Ẹ́ Hello. Baby. Baby boy, sweetheart. Ah, níbo ló wà? Ó máa bọ̀ wá jókòó tiẹ̀. Jẹ́ kí n wò bí wọ́n ń sùn nínú ilé. Yà mí ní pẹ́ ṣùgbọ́n mo ń bọ̀. Okay. My God. Jimmy.
Dédéyìn. Dédéyìn. Ah, Dédéyìn. Dédéyìn. Ah. Kí ni ọ̀fẹ́?
Ṣé mo ṣe wà yìí, ẹ̀rù bà mí.
Kí ló dé?
Because I don't want to lose you. Mi ì fẹ́ lose ẹ mọ́ sọ́wọ́ anybody. Eh? I'm so scared. I won't lie to you. Mi ìfẹ́ kan tó jẹ́ wípé tó bá dọ̀là tán sìn, wàá rí èèyàn tó lówó jù mí lọ, tó bá fi mí sílẹ̀. Ó mọ̀ pé tó bá fi mí sílẹ̀ mo lè gbàbẹ̀ kú. And I wouldn't want that to happen.
Majek, ó ṣe ń sọ̀rọ̀ báyìí. Majek, kí ló ń bà ẹ́ lẹ́rù? Kò jẹ́ kẹ́rù bà ẹ́ náà. Èmi tó ń wo ó mọ̀ mi. Ó mọ̀ mi pé mi ò kí ń ṣe àwọn ọmọkọ́mọ. Ojú kan ni àdá mi ní. Èmi gbogbo ló yẹ kí n sọ pé ẹ̀rù ń bà mí. Ẹ̀rù ń bà mí pé kó má lọ kọ ojú mi sórun alẹ́. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Because tó bá sọ pé ó ṣe mọ́lé nísìn, mo lè para mi. Because I love you.
Adedoyin, I will not lie to you.
Yes, darling.
Me ever once worry wípé máa fi ẹ́ lẹ̀. O ò need láti bẹ̀rù, ṣó ti bọ̀.
Okay.
You don't need to be scared of anything.
Okay.
Ìfẹ́ ni o,
I trust you. Are you?
ìfẹ́ máa sọ ní dọ̀dẹ̀,
Okay, darling, jẹ́ kí n tètè bọ́lẹ̀. Mọ́mí tí mo máa dúró dè mí lókè.
ìfẹ́ máa sọ ní dọlọ́gbọ́n. Ṣé báyé yìí náà ni ó? Ayé kan yìí, ayé yìí náà ni ó, Alọ́ba fresh. Ayé yìí náà ni ó. Ẹnìkan ṣe bí àgùntàn, àgùntàn ní jiyàn ewúrẹ́, ewúrẹ́ kò ní jiyàn àgùntàn o. Oh no no. Oh my God.
Ó yá. Ibo lẹ́sàn?
Bí báyìí mo ti rí wọn, ojú mi méjèèjì báyìí mo fi rí wọn.
Ṣé flat eléyìí tí mo wò yìí?
Bí báyìí mo ti rí wọn.
Ẹ̀hẹ́n, ok. Lórí burúkú má ṣàǹfààní.
Àwọn náà nìyẹn.
Ṣé màmá bòun?
Òun rèé.
Ṣé lórí burúkú ni ẹni? No, ṣé wọ́n ṣépè fún ẹni? Wọ́n ò ròyìn mi fún ẹni? Ìwọ ń bá mi dùn ọkọ. Ṣé ṣo fẹ́ ṣọ́kù ni? No, ṣo fẹ́ ṣọ́kù ni? Ayé èwo ni ojú òṣì tẹ ìyá òṣì tó bímọ ọ̀ràn? Ṣẹ́rí ìtàn lẹ́fẹ́ gbọ́ màdẹ́ pìtàn ara ẹ̀. Fọ́kọ tèmi sílẹ̀, ó lè bọ́ mi fọkọ̀, wọ́n ò sọ fún ẹni. Mi ò ń gbọ́rọ̀, wọn ò lè bẹ́ mi fọkọ̀ ṣú ara ẹ̀, ṣé lórí burúkú ni ẹni?
Mi mọ̀ yín nàdá lọ́kọ yín.
Màmá ẹ̀dẹ̀ ń wò. Ṣe fẹ́ sọ pé ẹ mọ̀ pé gbọkọgbọkọ lọmọ tẹ́ ní ni?
Ẹ má wọrí, ẹ wò ó, ṣe tẹ́ bá mọ̀ máa sọ fún yín, ọkọ mi bàbá bèjì.
Bàbá Bèjì.
Ẹ bàbá bèjì.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Olórí burúkú, ó mọ Majek.
Majek.
Wọ́n Bẹ́ẹ̀ mi dùn ọkọ, mo máa yẹ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Wọn ò sọ bí tí mo ti wá fún ẹ. Olórí burúkú. Kí ló dé?
Ẹ̀jẹ̀.
Ṣé tó pé gbọ́ bíléèdì ló fi ń díbọ́?
Ẹ̀jẹ̀.
Ṣó ní wàrà pa ni?
Ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ o. Ẹ̀ ẹ gbọ́dọ̀ lọ. Tọ́lá ẹ̀ ṣẹ́tẹ̀ mi.
Mo dáná, kí ló ṣe mọ́ mi? Kí ló ṣe mọ́ mi?
Àyìnkẹ́ ọkọ mi, kí ló ń ṣe gbogbo eléyìí fún? O ò ní ìdẹ. Ah, ó máa ṣe o. Wo ilẹ̀ àánú Ọlọ́run máa ṣú. Ṣó rí aláàárọ̀ kò ní gbà tí ẹ ní alẹ́. Ṣó rí alálẹ́ tí ẹ ò ní dọ̀sán. Ẹni tó dẹ̀ jẹ́ pọ̀sán ló yàn kò ní dalẹ́ o. Mi ìfẹ́ tó ń ṣe ọkọ mi. Ṣó rí àsìkò retí ẹ kò ní fò ẹ o. Gbọ́ ọkọ mi, wojú mi, Àyìnkẹ́ wojú mi. Ṣó rí gbogbo àwọn òpònú amọ̀kùnmẹ́kọ̀ọ́ tí wọ́n rò pa àwọn gba ẹ̀yẹn, ṣé ní òye wọn? Kò yé wọn páwọn ń ṣera àwọn ni. Nítorí pé mo mọrú ọmọ tí mo ní. Mo mọ̀ pé you are a very very good wife material fún ọkùnrin tó bá rí ẹ mú.
Mọ́mí, nígbà wo? Ṣé tí bá ti pé 40 years ni màá tún rọ́kọ títí pé ìjọba kékeré mọ́ náà?
Àyìnkẹ́.
Mọ́mí, ṣé mi ò dá tó lọ́mọ obìnrin ni?
Àyìnkẹ́, ṣé orí tá a bá rí ọ̀rọ̀ míì tó tún dáa ju dídáa lọ, mi ì bá fi qualify ẹ̀. Ilé rí láti bí ẹ. Obìnrin ló wù ẹ́ dàgbà. Àmọ́ yé Ọlọ́run bó ti ṣe ń ṣe ọlá ẹ̀. Pàápàá jùlọ, kò sí kankan nínú wọn yẹn tó wà lákọsẹ̀ pé wọ́n pẹ̀lú wọn jọ máa rìnrìn àjò. Èmi ò wá bẹ Ọlọ́run ìrìn àjò ẹ̀mí kúkúrú fún ẹ o. Ìrìn àjò títí dọjọ́ ogbó kàngẹ́kàngẹ́ báyìí, wọ́n ní mò ń gbàdúrà ẹ̀ fún ẹ. Tó bá jẹ́ wípé ó máa wá tẹ̀kọ́ Ọlọ́run ní àsìkò torúkọ rẹ̀ ó fìdí wíwé gánú ayé wa, ó tẹ́ mi lọ́rùn ọkọ mi.
Àmín.
Bẹ́ẹ̀ ọkọ mi.
Thank you, mommy.
Wow.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, Bíọ́dún, tí Adédoyin ṣe decide pé kóun sọra wọn nù torí kó lè bá ríra ẹ̀. And tí mi ò bá ní dènà pé ẹnu, ọkàn mi sọ fún mi wípé ó ṣẹ̀ṣẹ̀ rí ìjìnlẹ̀ ìfẹ́ ẹ̀ ni, pé ó ṣẹ̀ṣẹ̀ pàdé egungun àti ẹ̀.
Ẹ ṣé gan ma, ẹ pẹ́ fún wa. Bó tiẹ̀ jẹ́ pé àtìgbà tí mo ti pàdé ẹ̀ náà ni mo ti fall in love pẹ̀lú ẹ̀, regardless of her status. She's the bone of my bone. Ẹni ọkàn mi yàn ni. Kí má wàá sọ pé máa tọ́jú ẹ̀, Ọlọ́run á lò mí àti tọ́jú ẹ̀ mà. I didn't get it wrong. Choosing her.
Thank you. I love you too.
Abíọ́dún, èṣù níyà yín.
Yes, ma'am.
Ìfẹ́ ìjìnlẹ̀ tẹ́yin méjèèjì fi bẹ̀rẹ̀, ìpìlẹ̀ rere tẹ́yin méjèèjì bẹ̀rẹ̀, tẹ́ wá mọ́lé lórí, Sátánì ò ní dàrú.
Àmín máa.
A ṣe gbogbo ẹ̀ẹ́dọ́jọ́ ogbó, ẹ wá pẹ́pẹ́pẹ́, ẹ tọ́ fún ara yín. Ìkorò ní wọnú ìrìn àjò yín o.
Àmín mà, àmín mà.
Ẹni tó dẹ̀ máa dà yín rú ẹ̀ ní ṣalábàápàdé ẹ̀. Èmi náà wá tọ́sẹ̀ sílẹ̀ báyìí, má wá yan fanda.
Àmín.
Pẹ̀lú ìdùnnú àti ayọ̀, mo lè fi gbogbo ẹnu sọ pé tèmi di méjì.
Mo gbà á, mummy, mo gbà á. Ẹ ṣé.
Káàbọ̀ sílé màmá ẹ o, torí o kì í ṣàná lọ́dọ̀ tèmi o. So tí n bá yí orúkọ ẹ padà àbí tí n bá forúkọ kórúkọ ẹ tí mo sọ ẹ ní Ọládìméjì, mi rò pé mo jáyò pa. Bẹ́ẹ̀ ni o. So torí ẹní ọjọ́ ìní gangan láyọ̀ mi kún, kódà ó pé ṣe ọkọ mi. So you're welcome.
Are you sure you're ready for this?
Mi mọ nǹkan tí mo lè ṣe o, mo lè para mi o.
Alex, I love you, and your happiness is my happiness.
Carelessly loving you, babe.
I don't like that guy.
The worst thing I could do.
I don't even think he's the right guy for you.
babe. You tore my heart in two, babe.
Alex deceived me, and I fell for him.
Oyún inú ẹ̀, ó máa lọ ṣẹ̀dá.
I am your sister, for God's sake! You were supposed
You don't have to do that.
Bóyá ló mọ̀ pé ọmọ mi gan ti marry, pé kò dẹ̀ sí nǹkan kan tó fẹ́ fi ẹ́ ṣe mọ́. I told you that this guy is evil.
Tó bá jẹ́ pé mo mọ̀ pé èṣù ni mo pàdé lọ́jọ́ yẹn, màá ti fi ẹlẹ́kọ̀ọ́ kú dànù.
A máa ní problem. You are my new team. Ọlọ́run ò ní fún yín ṣe.
God is the creator, but lords are built on earth.
Torí báwa ṣe wà, àwọn oṣọmọ náà gbà ó. Mo fẹ́ gbọ́, bàbá ọgbà ni wá, and at the same time, ìgínà ọgbà ni wá.
Ṣùgbọ́n jẹ́ kí lè jẹ́ the last time. Òkú tí o bá ní limit ẹ̀, tó bá ti overstretch ẹ̀, kó má lọ já mọ́ ẹ lọ́wọ́.
Náà ló ti jẹ́ pọ́ mọ́ wa lọ́wọ́ yìí. Kí la fẹ́ ṣe sí?
Ẹ kí la fẹ́ ṣe? Lẹ́nu gbogbo yín, ó yẹ ọ̀jàre ẹ máa jẹ́.
Kí a tún lọ fáwọn boys, a máa ṣe signage wa. Àwọn kan báwo ni wọ́n ṣe ń mọ̀ pa ń bọ̀?
Tó bá jẹ́ pé team wa yìí àtijọ́ wà tipẹ́ ni, Yorùbá sọ wípé èèyàn kan máa ń leak out secret wa.
Gòónílé onílé mọ̀ káàgó, ọmọ Báṣọ̀run dé.
Ọmọ ọ̀gá mi kú ọ, ta ní bẹ́ẹ̀ lẹ́ o.
Ẹ fi ọkàn yín balẹ̀ o, kò sí nǹkan kan tó máa ṣọmọ yẹn.
Ọmọ ti give up.
Give up. Mi ò rò pó lè rí bẹ́ẹ̀ láéláé o.
Jésù kú dàlàyé.
Ilẹ̀ rí o.
Ìgbàgbọ́ mi ràn mọ́ pé kò lè kú, ó ti jí, ẹ wá lọ wo ẹnì ṣó.
Kò sẹ́ni tó mi ò lè pa o.
Mo ti mọ pé onífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ tuntun báyìí, kí ló wá bá mi fún?
Ẹ sọ pé láti kó jẹ́wọ́ nǹkan tó fa àwọn ọmọ mi ṣe. Ọṣẹ burúkú tó máa fi wẹ̀ lọ́jọ́ Thursday Thursday. Aago kan ló máa ń wẹ̀.
Ọba ṣe yóò wò lọ́lọ́run alápàdúpẹ́ dẹ́ ni tó bá ṣòjò á ṣọ̀dá á ṣègbà dídùn á ṣègbà kíkó. Ẹ̀yàwó mi kẹjọ máa gbé tí ò bá ti tẹ́ lọ́rùn kó jáde.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí o, lórí o. Ẹnìkan ṣe bí ewúrẹ́, ẹnìkan ṣe bí àgùntàn, àgùntàn ní jiyàn ewúrẹ́, ewúrẹ́ kò ní jiyàn àgùntàn o. Oh no no. Oh my God. Oh my God. Oh my God. Oh my God. Ènìyàn bú wáyà. Ènìyàn bú wáyà o. Ènìyàn bú wáyà o. Ènìyàn bú wáyà gan ni ó wáyé. Ìfẹ́ ni o. Ìfẹ́ máa sọ ní dọdẹ. Ìfẹ́ máa sẹni dọlọ́gbọ́n. Ṣé báyé yìí náà ni ó? Ayé kan yìí, ayé yìí náà ni ó. Alọ́ba fresh,